Wunmi and her sisters are back again. When I say sisters, it means that Wunmi has some other sisters. You're about to hear, in fact, the voice of this Wunmi's sister is exactly like Wunmi. You know the voice that sounds as if the person is high on something. You're about to hear from Karimo, Wunmi's half sister, based in the US. And you're also going to hear from Wunmi's sister, another sister again, who has decided to put out certain things. We are wondering what this is all about, but it is good that we watch and listen so that we will understand what kind of family these people are from. What is the driving force behind what Wunmi did and is still doing? Why are they so much in support of Wunmi? Apart from Wunmi going to jail, is there something else? Obviously, there is a motivation. Apart from self-preservation, escape from punishment. Money, money, money. Mohbad was not as rich as people thought he was back then. But he became more richer after his demise. They have now made calculations. They have checked to see how much Mohbad is worth. That is the reason why they decided to stick together in the hope that they will persuade us, manipulate us out of seeking for justice in the right direction. They want us to treat Wunmi as the victim. In fact, Mohbad, we don't even know where to put him, according to these people. Is Mohbad the victim? We don't know. Because these people are beginning to make it appear as if we do not have clear understanding of right and wrong. What you're about to hear and watch, I want you to pay attention to it from the beginning till the end. You'll be seeing, you'll be hearing certain things that will shock you. It will make you realize how empty these people are. We have seen one group. They said they care less about what happened to Mohbad. In fact, they are not seeking for justice for Mohbad. What they are interested in is one thing, Wunmi and nothing more. To them, Mohbad was slow, Wunmi was faster. Can you believe that? Mohbad was slow, Wunmi was faster. This is the kind of world that we live in. And if you look at the antecedents of these ladies, let's just call them ladies, you'll be shocked. You'll be shocked. I'm sure you must have learned one or two things on this journey so far. The kind of woman that you are with, the kind of man that you are with. This is not a joke anymore. It is getting serious. Do not forget to like and share. That's the least you can do for this channel. Tap on the subscribe button. Turn on the notification bell if you're just coming across this platform. Returning subscribers, those that have been here, I say thank you. And to those that have tapped on the thanks button, the one with the love icon, may God bless you, replenish your pocket. If you also want to be a part of this, tap on the same button. Let's get right into it.
Plate number. Plate number. Plate number. La ní kò show plate number.
Bọ́lí bí show your title.
Bọ́lí bí show plate number. Show plate number. Bọ́lí bí mo fọlọ́ bẹ́ẹ̀
Ó yá, fi title mọ́tò ẹ̀ wọ̀n wá, kémi náà fi tèmi wọ̀n ẹ́ tí bá délé.
Ó yá, fi title hàn wá.
Mọ́tò ẹ̀ wọ̀n wá.
Ó yá, fi title hàn wá.
Bọ́lí bí fi title mọ́tò ẹ̀ wọ̀n wá.
Bọ́lí bí jọ plate number mọ́tò yẹn, jọ plate number or V number.
Bọ́lí bí fi title mọ́tò wọ̀n wá.
Any of the two. Bọ́lí bí, either plate number or V number. Show yẹn nìkan, show nǹkan méjì yẹn.
Title mọ́tò ẹ̀ wọ̀n wá.
Ó yá, lọ sẹ́yìn, lọ sẹ́yìn, lọ sẹ́yìn, ó yá.
Bọ́lí bí fi title wọ̀n wá. Fi title wọ̀n wá.
Ó show V number or plate number, V number or plate number.
A ní kó fi title mọ́tò ẹ̀ wọ̀n wá o.
Bọ́lí bí show V number or plate number.
Bọ́lí bí fi title wọ̀n wá. Fi title wọ̀n wá.
Ṣe rí kò bọ̀lì bí? Ṣe rí kò bọ̀lì bí?
Tó Bọ́lí bí, ó lè
Ẹ wo bí kò bọ̀lì bí ṣe rí.
Ẹ ṣe sùúrù
Bọ́lí bí, ó ní
Bọ́lí bí mo ti show V number, V number.
Ṣé ẹ gbọ́? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Bọ́lí bí, ó ń park, ó ní garage, ó lọ ń park mọ́tò sí street.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bọ́lí bí, Bọ́lí bí,
Tẹ̀rí mọ́ ẹ̀jẹ̀ parí
Bọ́lí bí, ó ní garage, ilé ò ní garage.
ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Bọ́lí bí, ilé ò ní garage.
Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ ló máa lọ ń gbé mọ́tò ní lọ́dọ̀ dílà.
Mr. Taju. Mr. Taju, ṣé
Ẹ ṣé
Ẹ wo bí mọ́tò ṣe dọ̀tí.
ẹ gbọ́? Mr. Taju.
Bọ́lí bí, tó ojú títì ló ti ń park mọ́tò.
Èmi máa wá fi title mọ́tò mẹ́ta. Ṣé ẹ gbọ́?
Ojú títì ló ti ń park, ó ní garage.
Màá wá fi title mọ́tò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Bọ́lí bí, tó ní garage.
Title mọ́tò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ máa tún fi wọ̀n ẹ́. Bọ́lí.
So Bolibi, you don't have a garage.
Máì tí ké.
So ojú títì ló ń park mọ́tò yẹn sí.
Máì tí ké. Màá fi táìtù mọ́tò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, màá fi táìtù ẹ̀wọ̀n ẹ̀ tó wà lórúkọ mi tí mò ń tà bí àti tí mò ń tà ní Naija.
Kò lè show plate number. Bọ́lí bí ò lè show plate number.
Àṣírí máa tú ibi tẹ́ ti máa mọ̀ pé ó gbé mọ́tò nìyẹn.
Wèrè fẹ́ ké. Bọ́lí bí mọ́tò mélòó lo ní? Mọ́tò mélòó lo ní? Ṣé o ní kálọ̀tì lé? Ṣé o ní?
Ee, kò ní, a ní kò ní àti Karima kò ní garage. Kò sí, kò park mọ́tò yẹn sí garage.
Ní Nàìjíríà, ṣé o ní l'Amẹ́ríkà?
Ó lọ gba kọ́kọ́rọ́ oníkọ́kọ́rọ́, mọ́tò onímọ́tò ló ṣó ọ.
Ní Nàìjíríà, ṣé o ní l'Amẹ́ríkà? Ẹ̀yin ẹ̀yin tẹ́ ṣáà follow wèrè wèrè fi
Bolibi, that's not your car.
Mọ́tò àwọn èèyàn ni wèrè ń ṣe.
mọ́tò ní mọ́tò. Ṣe bẹ́ẹ̀ ni tẹ́ ń follow mi, ẹ máa ń rí mi tí máa ń post mọ́tò náà.
Ó ní tún ṣe rẹ́ẹ̀sì.
Bọ́lí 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 bí ìwọ kọ́ ló ní mọ́tò.
Ó lọ ṣe fake life.
Later, màá jọ yín later, mo ti kúrò lórí iṣẹ́, màá jọ yín later.
Tọ́ kámẹ́rà kárẹ́ kọ̀dà àdúgbò ẹ̀. Tọ́ kámẹ́rà, wèrè ti pa kámẹ́rà, ẹ wọlé, ẹ wọlé ikú tí wèrè gbé. Ẹ wà àdúgbò tí wèrè gbé, ẹ wà àdúgbò tó ń gbé, olóṣì olóṣì.
Ẹ wà àdúgbò tó ń gbé, ṣáwa ló ń ṣe wá ṣé ilé wa
Apartment gan ṣe ló wà gan, apartment ló ń gbé lé ghetto ló ń gbé.
Ṣé ilé walk-in closet nìyẹn?
Bọ́ọ̀lì bí ká tó gbà ká tó gbà òkè àwa ti gbọ́.
I wonder o.
Bọ́ọ̀lì bí a ti gbọ́, ó yá, ṣó title ẹ̀. Bọ́ọ̀lì bí ṣó title ẹ̀.
Ṣé jẹ́jẹ́ ló mú title mú ni? Jẹ́jẹ́ ló mú title ni.
Bọ́ọ̀lì bí ó yá, mo kówó lé, jẹ́ ká wo title ẹ̀, kémi náà fi title mi wọ̀n.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Jẹ́ ká wo title ẹ̀, kémi náà ṣó. Mo kówó lé, màá kówó lé, ó yá, ṣó title ẹ̀. Ṣó title ẹ̀, màá kówó lé. Wèrè lọ gbé mọ́tò. Mo lọ gbé mọ́tò ní kókó sí lọ.
Ó tún wá lọ bá.
Ara àwọn mọ́tò tèmi tèmi ń tà lamẹ́ríkà lélẹ̀.
Àbọ̀ Libby ò ní
Ta ló ti rí nǹkan ó ní mo ti post mọ́tò yẹn èèyàn tí mò ń wá buyer fún twenty one thousand dollars.
Bẹ́ẹ̀ ni, a ti rí.
Ẹ ti rí, ó sì wà lórí péjì mi. Twenty one thousand dollars ni mo fẹ́ tà á.
Ó sì wà lórí péjì fún.
Orí ẹ ti burú. Gbogbo owó tó yẹ kémi fi ṣe business, máa lọ kó sí mọ́tò, máa lọ kó sí mọ́tò.
Ó kọ́kọ́ lọ kọlẹ̀kùn àwọn neighbor. Ó kọ́kọ́ lọ kọlẹ̀kùn àwọn neighbor.
Olórí burúkú.
Ó tún gbé wéré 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 lọ kọlẹ̀kùn neighbor.
Ẹ wà lórí ìgbà Wé ẹ ní rọ́pọ̀. Ẹ̀yin èèyàn, ìjọ́ wo ni mo ti post mọ́tò yìí tí mò ń wá buyer fún? Ṣé mò ń parọ́ ni? Tí tèmi fi wọ́n jẹ́ kí tó fi mí wẹ̀.
Má máa dárúkọ Liam níbí báyìí.
Ó ti ya wèrè.
Tó bá ti fẹ́ kí àrà sán pa ẹ́, tó bá ti fẹ́ kára sán pa ẹ́, má tún dárúkọ Liam níbí báyìí.
Jẹ́ kí tó fi mí wẹ̀. Wàá kú.
Àbógun fẹ́ pa ẹ́ ṣá.
Ìwọ tó rò kó dá.
Wàá máa dárúkọ àwọn ọmọ sẹ́nu. Àbógun fẹ́ pa ẹ́.
Ó mọ̀ mọ̀ ni, ó mọ̀ mọ̀ dárúkọ ọmọ yẹn ni, ó mọ̀ mọ̀ dárúkọ ni.
Má ever má ever ní láìfẹ́ kó mention orúkọ Liam níbi tó bá
Ó mọ̀ mọ̀ ni, ó mọ̀ mọ̀
Ògùn fẹ́ pa ìyá ẹ̀ ṣá. Ìgbà tí wọn ò ní bá wàá máa ọmọ ọlọ́mọ sẹ́nu.
Olórí burúkú ni ẹ́.
Ó ya wèrè ní. Àbógun fẹ́ pa Ṣadé lọ́nà ọ̀run ni. Àbólórí burúkú lélẹ́yìí, olòṣì játijàti, ọmọ àlè.
Ó mọ̀ mọ̀ ni, ó mọ̀ mọ̀ dárúkọ Liam yẹn ni.
Ayé ayé ẹ̀ máa bàjẹ́ ni, ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ máa bàjẹ́, olórí burúkú.
Dárúkọ Liam, olóṣìwèrè aláyé bàjẹ́.
Olòṣì.
Àbí ẹni kò bí ọmọ kékeré, ọmọ kókó ni kò máa búlì káàkiri, wèrè olóṣì.
Ṣé àbí irun ra mọ́tò fún ẹ? Àbí irun tó fẹ́ ṣọ́ra mọ́tò fún ẹ?
Bọ́líbì fi title yẹn. Bọ́líbì máa ń ṣe pẹ̀lú title mọ́tò ẹ̀.
Ṣé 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 àbí ṣé àbí
Bọ́lí Bọ́lí I
Bọ́ọ̀lì bí ìkẹta túre ó wà lórí igbá.
Nínú sọ́ọ̀
Ìkẹta túre tó wà lórí igbá.
Bọ́líbì, why is your Bọ́líbì mọ́tò tó gbé o tún lọ ń pàkẹ́ síta?
Another one rèé tó tún wà lórí igbá tí mo fẹ́ tà.
Bọ́líbì, Bọ́líbì, mọ́tò ẹ̀.
Another one tún lélẹ̀, gbogbo ẹ̀ orúkọ mi ni gbogbo ẹ̀ wà.
Accidental.
Orí ẹ̀ ti burú. Accidental lélẹ̀, olórí burúkú lélẹ̀, eléyìí accidental.
Díẹ̀ díẹ̀.
Eléyìí accidental wèrè.
Kò sáà ṣe díẹ̀ díẹ̀.
Tó bá jẹ́ kópa tó máa tún fún ẹ́ title náà nà fi tìjú fún wa, ṣé savage title ni?
Ṣọ́jú ẹ̀ fọ́ ni.
Ẹ̀ yáa rí náà. Working closet o working.
Mò ń bọ̀, Mò ń bọ̀, ṣe sùúrù. Wèrè. Ó lọ gbé mọ́tò yẹn ni nà ó. Bọ́ọ̀lì bí ó lọ gbé ni.
Ó kọ́kọ́ lọ kọlẹ̀kùn ó kọ́kọ́ lọ kọlẹ̀kùn neighbor ni.
Ó lọ gbé ni. Ó lọ gbé ní Bọ́ọ̀lì bí.
Ó wá gba kọ́kọ́rọ́ mọ́tò wọn, ó wá fi hàn wá.
Ó lọ gbé ni. Bọ́ọ̀lì bí ó lọ gbé ni.
Olòṣì, ó kọ́kọ́ lọ kọlẹ̀kùn neighbor.
Mo máa ṣe challenge kan sí ẹ́sìn tó máa bá yí ẹ̀ jẹ́.
Go collect neighbor neighbor ká
Mò ń bọ̀. Mo fẹ́ fi challenge tó máa bá yí ẹ̀ jẹ́ Ní sùúrù.
Ẹ nà tó bá gbé mọ́tò, ó bá gbé mọ́tò tuntun ló máa jẹ́ ó gbé ní. Jáwo title, jáwo title. Ẹ jáwo title, jáwo title. Bọ́líbì já.
This bastard, she no fit bring out her certificate. She no get certificate.
I'm proud of myself.
She's a proud dropout.
I am proud, I'm proud of myself.
She's a proud school dropout.
Eh?
Dropout.
Nǹkan tẹ bá rí lára eégún tẹ́gún ni.
Yẹn Bọ́lí Dropout. Ọmọ Fada Hussein.
Nǹkan tẹ bá rí lára eégún tẹ́gún ni.
Olórí burúkú játijàti.
Ah, Kí ni wèrè gbé sí?
Wetin you wear like palm wine tapper like this?
Wèrè kí ló gbé sí? Kí ni wèrè gbé sí?
Na palm wine tapper. I think na car we wan see. Like see car.
Wèrè ni ẹ́.
This girl na Wunmi o. Na Wunmi be this.
Achievement ẹ l'Amẹ́ríkà.
Na Wunmi Pro Max be this.
Bọ́ọ̀lì bí Amẹ́ríkà ìwé tó kà tó dá Amẹ́ríkà ló nílé ìkóṣì
Picture na car be that.
Olórí burúkú ọmọ àlè játijàti.
lọ. Nǹkan tó ṣe nǹkan tó school tó lọ l'Amẹ́ríkà la fẹ́ rí. School tó lọ l'Amẹ́ríkà òun la fẹ́ rí. Má ṣò ti Nàìjà ìyẹn ti lọ. School tó lọ l'Amẹ́ríkà la fẹ́ mọ̀.
She come wear cap like palm wine tapper. You wan go tap palm wine Bolly B?
Ọ̀bọ lángídí.
School tó lọ l'Amẹ́ríkà la fẹ́ mọ̀.
Ṣígídí bámbàm.
Wèrè. Ah.
Olórí burúkú ọmọ játijàti.
Oore pass Achievement pass glory lélẹ̀ tó ń ṣò. Pass glory ló ń ṣò.
Olóṣì. You go dey buy Duplicated perfume come dey show for us here.
Pass glory la achievement gbogbo ilé. 8 years rèé. Olórí burúkú wo bó ṣe rí gan.
Duplicated perfume wey I know the companies wey dey produce duplicated perfume.
Eight years 8 years rèé. Àníwèrè tún lọ gbé wọ́n ní bí ayé ẹ bàjẹ́ ẹ gẹ́tì nǹkan tó ṣe lẹ́ẹ̀kan ní sense.
Ọmọ àlè játijàti.
Ó lọ gbé picture Ida. Ó lọ gbé picture Ida.
Ayé Bọ́lí bí ti ta bí popcorn.
Bọ́lí bí lọ jí Bọ́lí bí lọ jí picture Ida, ó pè ní picture ẹ̀. Ó lọ jí picture Ida, ó dẹ̀ pè ní picture ẹ̀.
Àǹtí àǹtí Kàrímọ́, àǹtí Kàrímọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan. Ẹ̀yin mẹ́ta lórí bọ́ọ̀lì bí iṣẹ́ fẹ́ pa ni.
Irọ́ o, bó ṣe máa gbọ́ lọ́wọ́.
Ẹ jẹ́ ẹ̀rọ kúndé àbíamọ, ẹ jẹ́ kóun náà sọ̀rọ̀.
I say let Bolly B show us her car. If not, let her be mute.
Send by kínní gbẹ́nu ẹ̀dá kẹ́ ẹ jẹ́ kóun náà sọ̀rọ̀.
Bolly B, if you cannot show us your car, you mute.
Brightness lélẹ̀, brightness lélẹ̀, ẹ jẹ́ kóun náà sọ̀rọ̀.
Bolly B, mute.
Àìwò ni ẹ̀rẹ̀ wá rọ̀ sí òun nìkan,
Nǹkan tá a ṣe fún
You don't have a bicycle.
òun nìkan lórí gbogbo yín.
Nǹkan tá a ṣe fún
Àǹtí Kàrímọ́, ẹ ti wíkẹ́ẹ̀dì Èèyàn burúkú ni ẹ jẹ́ kóun náà sọ̀rọ̀.
Shut up, you guys talking. If you abeg, are you Bolly B brother? We go join you with Bolly B now.
Ẹ̀dẹ̀ ń búlì ẹ̀, ẹ̀dẹ̀ ń búlì ẹ̀, ẹ̀dẹ̀ ń búlì ẹ̀, ẹ̀yàn mẹ́rin.
We go do jollof rice
Àtẹ̀yí tí ò tó bọ́lí bí náà sọ̀rọ̀, èyí tí ò tó bọ́lí bí náà sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yóò
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ one by one. Ẹ̀yin mẹ́ta lórí èèyàn kan ṣe fẹ́ pa ni.
Shut your mouth. Hey, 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 shut your mouth.
Pé network tí yóò fẹ́ dà o.
Your mate dey here.
Ẹ̀yin tó kù, ẹ ní sùúrù.
Zizo, ó dà pé network yóò fẹ́ dà o. Ẹ jẹ́ wọn bọ́jà rè
Your mate dey here, Zizo, abi na Zaza, abi na Olori Buruku. Eh, child of a thousand father, are you mad? Who is your mate? Are you crazy?
Bolibi,
Bolly B, show us your car.
Bolibi, you want to prove to us that you have a car in America.
Bolibi, I'm still waiting for you.
Yes, let her show us her car. If not, today we will not end this life.
No, I want to expose- I will expose Bolibi.
Oh, Bolly B, we must see your car. You driving it like Karimo.
Bolibi,
Then you will not have mouth to talk to anybody here.
Bolibi, can you show me your real title of your car?
Idiot. You can't even show bicycle and you are insulting somebody.
Bọ́dá
Ẹni sùúrù, ẹni sùúrù,
Look at this very human being.
Open her camera. Help us tell her to open her camera.
Tí Bolibi bá mọ̀ pé òun ní ó ní mọ́tò, ẹni kó show wa ní the real title.
Fine girl.
Ẹni kó show wa ní original title.
Ọmọ ló fine
Tó máa lọ.
Bolibi, Bolibi,
Bọ́líbí ojú ẹ̀ la fẹ́ rí. Tó o bá ti ṣe ojú ẹ̀, àgbọ̀n kankan lẹ́nu ẹ̀, ojú ẹ̀ la fẹ́ rí.
Bolibi, can you show the original title of your car? Ká mọ̀ bẹ́ẹ̀ kò ṣe mortgage ló lọ gbà á. Show wa ní real title of your car.
They say Zizo carry Olosho, Zizo no pay. Zizo, why you carry Olosho, you no pay? You can't come here among women, you can't dey talk, you dey craze, don't try it next time.
Ẹni sùúrù.
Ojú ẹ̀.
Bolibi, kó bá lè show real title I'm going to give you 500,000 naira.
Zizo, go and pay your Olosho before you come and talk here, yeah?
Bolibi, if you can show your real title of your car, I will give you 500,000 naira, promise.
Kàrímọ́ Bọ́líbí ò lè ṣí ojú ọ̀daràn ni.
Show real title mọ́tò ẹ̀.
Ọ̀daràn ni kò lè ṣí ojú tájù
Ọ̀daràn ni o, ó fẹ́ kó yín, ó fẹ́ jí yín lówó lọ ní o.
Ọ̀daràn ni Kò lè ṣí ojú ọ̀daràn ni.
Jerry, ẹni tó bá wà l'Amẹ́ríkà, ẹni tó bá wà l'Amẹ́ríkà tó bá lọ gba mọ́tò ní mortgage, wọn kì í fún wọn ní title original, wọ́n máa ń fún wọn ní temporary paper. Bolibi, can you show me your real title?
Thank you. You can never.
Ṣé Halloween wig lélẹ̀ Robinson?
Ẹ jẹ́ Sister Zainab wá síbí.
Ṣé Halloween Halloween wig
Tó bá tún ṣe yẹn tán, I will know all the secret of America.
Mommy J, stop reading comments. Avoid these people wey dey down here now.
I will expose you.
Mommy J, don't read comments.
They no
Don't read comments. Don't read comments.
Bolibi, I'm going to expose you.
They don't have value on the comment section. Leave them. Most of them don't have value. They are valueless.
Make it worse.
Ẹni sùúrù.
Bolly B, please show us your car. Me, I'm dying to see your car, please.
Ẹ filẹ̀.
Ẹ jẹ́ màmá mute wọn. Anybody tó bá ti tó bá ti
Màá expose ẹ America máa expose ẹ.
If not, from today, your name is Bolly Almajiri.
Wọ́n fẹ́ kó ṣí ojú, wọ́n fẹ́ kó ṣí ojú ìkọ́ni bí òde má dojú ti mọ́mí ẹ lọ́nà.
Anybody tó bá ti bú Mummy J
Kó má ṣí ojú ẹ̀.
Bolly B,
Bolibi, can you tell us the maker of your car what year?
Mọ́mí ẹ lọ́nà Bọ́líbí.
Bọ́dá Tájù, tell her to open her face.
Ó wà Naija tẹ́mi tí ń ta mọ́tò.
Bọ́dá Tájù, tell her to open her face.
Ó wà ní Naija tí mo ti ń ta mọ́tò.
V number V number mọ́tò ẹ̀ máa expose ẹ̀ lórí V number ẹ̀ máa fi expose ẹ̀ lórí orúkọ ẹ̀ máa gbé orúkọ ẹ̀ jáde nísinsìnyí.
Olórí burúkú ọmọ yìí. Bọ́dá Tájù, olórí burúkú lọmọ yìí.
Any Any which kind shoe any which kind shoe I wear.
Olórí burúkú lọmọ yìí sẹ́, Bọ́dá Tájù.
Shoe bàtà wọn náà sì ni na Dansko.
Tájù, she cannot do that.
It is Bàtà yìí is 180
Ẹ fi la bọ́lí bí lórí Mọ́mí J. Ẹ fi la bọ́lí bí lórí.
one hundred and eighty dollar Olórí burúkú ni yín. It is called Dansko.
Mọ́mí J.
But ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kí Bọ́lí bí sọ̀rọ̀ please.
Dansko, Dansko, $180.
Mọ́mí J.
Ẹ jọ, ẹ jẹ́ kó sọ̀rọ̀, àwa nìkan là ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
one hundred and eighty dollar. Ẹ̀yin wèrè. It is called Dansko.
Let Bọ́lí bí talk, please. Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Nurses nurse shoes ní one hundred and eighty dollar ní bàtà tẹ̀ ń wò lẹ́sẹ̀ ẹ̀yin wèrè tẹ̀ ń
Tájù, jẹ́ kó sọ̀rọ̀. Tí ò bá lè ṣí
ẹ
béèrè pé which kind
kámẹ́rà
jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́.
shoe.
mi ò ní jẹ́ kó sọ̀rọ̀
Ẹ̀yin tẹ̀ ń béèrè
Bọ́lí bí,
wàhálà
pé which kind shoe,
can talk now.
ó máa ṣí kámẹ́rà nífẹ̀ẹ́.
ẹ̀ ẹ̀ kì í ṣe nurse, ẹ̀ lè mọ̀.
Bọ́lí bí, please, can you talk now,
It is
Okay, I will not mute them.
please?
I will not mute them.
yeah, very comfortable. Ah,
Mọ́mí J.
Oya Bolly B, please, can you show us your car?
wèrè ní seventy dollar seventy dollar Ṣáwọn olórí
Mommy J, please let her show us her car, please.
Mọ́mí J, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin tẹ́ jẹ́ nọ́ọ̀sì bíi Dansko seventy dollar.
If today Bolly B cannot show us her car, Bolly B, we will send you out of TikTok to Shalanga straight.
Ṣó ti rí ṣó ti rí Dansko bẹ́ẹ̀? Is Dansko $70? Dansko 200 two fifty dollar wà.
Oya, show us your car.
Bú àwa
Orí yín ti dànù. Orí yín ti burú. Ẹ̀ ń ṣí èrè.
Ó yá, ó yá, sọ̀rọ̀. Bọ́lí bí nǹkan bá ní fọ́gbọ́n lọ gbọ́ngbọ́n tó bá ní fọ́gbọ́n
Mohbad ló
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
lọ gbàgbà ọ̀rọ̀ tó kété bá lẹ̀ sọ nìyẹn máa ń gbọ́. Ó yá, ṣí kámẹ́rà ẹ̀.
Wo Bọ́lí bí bàtà báàgì báàgì iṣẹ́ mi lélẹ̀.
Mo sọ pé mọ́tò Bọ́lí bí gan under liability ló máa wà.
Ṣọmọ yìí tó ń ta coach.
Bọ́lí bí ò náwó full coverage.
Ṣọmọ yìí tó ń ta coach.
I swear to God, kò náwó full coverage.
Ṣọmọ yìí tó ń ta coach. Iṣẹ́ ni mò ń gbé lọ. Ibi iṣẹ́ ni mò ń gbé lọ.
Liability ni mọ́tò tó ń gbà.
Designer bag.
Bolly B, please, we want to see your car. Me, nothing concern me, just now I talk. I want see Bolly B car. Bolly B, let's see your car.
Anybody wey come up.
Mo máa
Ẹ máa sọ̀rọ̀ tẹ́ bá ti wá sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Ẹ Ẹ jọ̀ọ́, èmi máa expose ẹ̀ sí, mo máa expose ẹ̀ lamẹ́ríkà yẹn. Ó bá wà lamẹ́ríkà yìí.
Ṣí ojú kí n tó máa lọ.
Mo máa expose gbogbo secret ẹ̀ lamẹ́ríkà. Ẹ jọ̀ọ́, ẹ kó sọ̀rọ̀.
Ṣí ojú.
O tún wá ní pé la
Ṣí ojú kí n tó máa lọ, Bọ́lí bí.
Zizo, go and pay Olosho wey you carry and get out of here. Son of a thousand father. Olórí burúkú. Bolly B, your neck be bent inside casket wey dey bear Mohbad neck.
Ariwo pọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bolly B, you wey never wash boxer where you dey talk.
Tí ò bá ti tó bá ti lè ṣe
Idiot.
Bóyá Bọ́lí bí talk, mi ò mo ṣe ń gbọ́ ẹ̀sìn.
Show your face, Bolly B.
Bọ́lí bí sọ̀rọ̀.
Kí ló ń sọ?
Bọ́lí bí sọ̀rọ̀, mo ń gbọ́ ẹ̀sìn, kí ló sọ?
Ẹ̀hẹ́, ó yá, ẹ jẹ́ ká fún láyè for once kó tiẹ̀ sọ̀rọ̀. Ó yá, sọ̀rọ̀.
Ó yá, sọ̀rọ̀, mo ń gbọ́ ẹ̀sìn, kí ló sọ?
Mò ń bọ̀. Ẹ hold on, ẹ hold on, mò ń bọ̀.
Bóyá Bọ́lí bí continue, please.
Kò lè sọ̀rọ̀.
Bọ́lí bí engage bọ̀dá Tájù, a máa mute fún ẹ. Ẹ jẹ́ ká mute fún.
Smell by Tomi tó máa ń dókòwò fọ́pọ̀ ẹ̀ tó rọ̀
Bọ́lí bí, Bọ́lí bí, mo challenge ẹ.
Ọ̀rọ̀ sọ jàre.
Bọ́lí bí, mo challenge ẹ.
Kò lè sọ̀rọ̀ gidi.
O ò ní rí title.
It's not sent by Tomi that is talking to you.
O ò ní title mọ́tò ẹ.
Talk to Taju.
Mo challenge ẹ.
That Sugar Blaze, this lady is a
Tájù, Tájù,
Yes or no?
Ẹ jẹ́ ká mute fún kíkọ́.
Tájù, mo challenge ẹ.
Bolly B, I want to see your face.
Jẹ́ wo credit score ẹ.
Ẹ
Ẹ wo credit score ẹ. Post ẹ̀ síbí, post ẹ̀.
Kí ló fẹ́ wò?
Mo fẹ́ wo credit score ẹ l'Amẹ́ríkà, l'Amẹ́ríkà, mo fẹ́ wo post ẹ̀.
Irọ́, kọ́kọ́ dáhùn yẹn lọ, má jump. Bọ́lí bí, má jump.
Mo fẹ́ wo credit score ẹ, ó lè ní Tájù, you no get credibility for America.
Má jump now. Má okay. Bọ́lí bí, credit card kọ́lá ń sọ ilé yìí,
You don't know for America.
Post post am, post am, post the credit.
credit kọ́lá ń sọ yìí. Bọ́lí bí, one after the other ni. Wait, wait, ní sùúrù.
Lórí burúkú ni ẹ.
Mo challenge yẹ, o ò ra mọ́tò ẹ, o gbà láwìn ní.
Bolly B, I swear from here.
Yes or no?
Ambulance.
Ẹ jẹ́ kí mi àti bàbá ìjọ sọ̀rọ̀ o, ẹ má mi tún mi o.
Okay. Bọ́lí bí, ṣe o ní mọ́tò àbó ní mọ́tò?
Dáhùn, má sọ dìjà o.
Ṣe o ní mọ́tò àbó ní mọ́tò?
Sáìsì ìjà bó ṣì èrè àbólórí burúkú ni ẹ.
Má sọ dìjà, má sọ dìjà, dáhùn.
Tó ń já wèrè ni.
Má sọ dìjà, dáhùn.
Ikú fẹ́ pàjá ẹ ni.
Má sọ dìjà.
Ok, Bọ́lí bí, mo bẹ̀ Bọ́lí bí.
Wunmi o, tí Wunmi, make una bring ambulance come carry Bolly B from here.
Bọ́lí bí, má bínú, jọ̀ọ́ torí Ọlọ́run, má dá wọn lóhùn.
O ò ní láti dá mi lóhùn, dá wọn lóhùn.
Bọ́lí bí, má dá wọn lóhùn.
O ò ní láti dá mi lóhùn.
Bọ́lí bí, jọ̀ọ́ torí Ọlọ́run, má dá wọn lóhùn, má dá wọn lóhùn, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìjà Tájù,
Ok.
Just only Bolly B and
Tájù,
Dá mi lóhùn, dá wọn lóhùn, má dá wọn
Bọ̀dá Tájù, please. Everybody,
Tájù, you no go answer you.
lóhùn.
Anybody, anybody wey again, I go Anybody wey
Tájù, Bolly B no go answer you. Na to turn am to fight.
Mr. Taju, ẹ
interrupt this conversation, I go
Na to turn am to fight.
jọ̀ọ́, mo fẹ́ fi nǹkan wọn
Tájù,
Okay, ó ti agree.
Bọ́lí bí.
Ó ti òun talk about mortgage now.
Mo fẹ́ fi
Let's go to mortgage now. Very good. Bọ́lí bí, ṣo nílé lamẹ́ríkà?
Ibo ló ti fẹ́ jí?
Kò lè á tún parọ́ pé wọ́n mute òun ni, á parọ́.
No, ẹ má mú tiẹ̀, mo jọ ẹjọ sẹ́yìn mo fọlọ́run bẹ̀yìn torí Ọlọ́run.
Nobody, nobody mute her.
Ó máa
Nobody dey mute her.
Mo fẹ́ jálẹ̀ nípa mortgage.
máa parọ́ pé wọ́n mute òun. Ó yá fìyẹn kẹ́wọ́, Bọ́lí bí, ó yá wá fìyẹn
Mo fẹ́ jálẹ̀.
Nobody,
kẹ́wọ́.
Ti open camera ẹ̀.
nobody mute Bolly B.
Mo ti
Jẹ́rí
Nobody mute her.
open mic ẹ̀. Mo ti open mic ẹ̀.
tíyàn bá ní tíyàn bá ní
Nobody mute Bolly B.
Camera ẹ̀. Mo ti open
Bọ́lí bí, ṣo nílé lamẹ́ríkà?
Bọ́lí bí, ẹ gbé mi sí big screen.
Yes or no? Ṣé apartment ló ń lò ní?
Ẹ gbé mi sí big screen.
Ṣé apartment ló wà ní?
Ẹ jọ̀ọ́, ẹ gbé mi sí big screen.
Àbí house ló wà ní?
Ẹ gbé mi sí big screen. Bọ́lí bí, ṣòtìrì ṣòtìrì credit score mi lẹ́nu.
Bọ́lí bí, èmi máa six six eight five 685.
Ṣòtìrì ṣòtìrì credit score mi six eight five ṣòtìrì
Mọ̀ pé yẹn that is very good, that is very good.
Ṣòtìrì ó yá ó di challenge mélòó tí mo ti ṣe fún ẹ?
Six twenty lè rà ní lamẹ́ríkà. Ṣó mọ̀ pé Bọ́lí bí, 620 lè rà ó lè rà ní lamẹ́ríkà?
Ó di mélòó tí mo ti ṣe fún ẹ?
Ṣó mọ̀?
620 can buy house in America. Ṣé o mọ̀ six twenty?
Bọ́lí bí tiẹ̀ fún wa ní Google, fún wa ní Google
This is my
Six twenty
credit score kó tiẹ̀ fi bojú ara ẹ̀ fún wa ní Google credit score.
This is my credit
Ti wà okay.
Bọ́lí bí ti sá lọ.
620.
Mo ti fi challenge Bí mo ṣe wà tí n bá fẹ́ ra lé lọ.
Olórí burúkú ọmọ ti ya dànù.
Bọ́líbí
Bọ̀dá Tájù.
Make our madam bring this thing come o.
Bọ́líbí máa tún wá ṣọ́ọ̀bù ẹ. Bọ́líbí
Make our madam bring ambulance, ambulance.
Tí bá fẹ́ ra lé lọ́la lọ́la, wọ́n máa talé fún mi.
Títí fi Google hàn wá Bọ́lí bí.
Kí ni wèrè fi wọ̀n wá? Irọ́ kí lélẹ̀, òun kọ́ lélẹ̀, òun kọ́ lélẹ̀ ìwèrè.
That is a lie.
Credit journey, Jesus.
You are a liar.
Hey!
You are a liar.
Where is Stand break? Jesus.
You are a liar.
Bọ́lí bí ṣẹ̀sín o.
Tí bá fẹ́ ra lé lẹ́yìn ilé mi, Amẹ́ríkà máa talé fún mi.
Yeah.
With this credit score, with this credit score, Amẹ́ríkà máa talé fún mi tí bá fẹ́ ra lé.
Bọ́lí bí tí bá fẹ́ ra lé, tí bá fẹ́ ra lé báyìí báyìí, Amẹ́ríkà máa talé fún mi.
Jesus. Everybody screenshot o. Ah, God, this woman is useless.
Irọ́ ni, irọ́ ló pa.
Mo lè gbé nǹkan tí Bọ́lí bí ṣe.
Bó ṣe máa rí kọ́ lélẹ̀.
Bọ́lí bí tó ṣe yìí máa gbé jáde fún ẹ.
Irọ́ irọ́ ló pa. Bó ṣe máa rí lélẹ̀. Nǹkan tí mo fi wọ́n yìí, bó ṣe máa rí nìyẹn tí ẹ kọ́.
Bọ́lí bí you can lie.
Bọ́lí bí òun kọ́ nìyẹn.
Ẹ o.
Bí mo ṣe fi wọ́n ló ṣe máa rí.
Bọ́líbí
Wèrè.
Bọ́lí bí Ọlọ́run ló sọ pé káwọn Amẹ́ríkà wá sí parọ́ sí ìjọba wa o.
Bọ́líbí
Ẹ̀rí ọ̀dọ́ mi ẹ̀ ó yá, nǹkan tá a fẹ́ rí lélẹ̀. Bọ́lí bí nǹkan tá a fẹ́ rí ni.
Bọ́lí bí, Bọ́lí bí, Bọ́lí bí,
Why tó ṣe fi nǹkan méjì wọ̀n wá? Why tó ṣe fi nǹkan méjì wọ̀n wá? Why tó fi nǹkan méjì
Ẹ jọ ẹ kò I agree 100%, 100%. Even though with 620, with 620, ẹ lè ra lé even though with 15%.
Irọ́ ló pa. Bọ́lí bí irọ́ ló pa. Why were you showing us two different things?
Ẹ má dá lóhùn Google lélẹ́yìí o, mo lè gbé jáde fún yín sísìn.
Irọ́ ló pa.
Isabella, you better bring ambulance for Bolibi o.
Bọ́líbí
Isabella, bring ambulance for Bolibi. She's dying o.
You are a liar.
She's in coma.
This is bound to happen on any journey that the police refuse to do the needful. If the onus is on the public to now filter, investigate, definitely this is what will happen. It will become a kind of uncoordinated brawl on the street. That's what it is on social media now. That was Wumi's sisters. Yes. So they are at each other. You can hear the voice of the other lady. If you hear the voice, very close to that of Wumi. And Karimo is even saying that your voice and that of my wicked Wunmi, it's one and the same. You people are facing the same direction. You are dirty. And one thing that strikes me odd is this: apart from those that have been paid to promote Wumi's interest, to pretend and fool people that Wumi is innocent. Apart from that, one thing strikes me odd amongst, around these women. They all have the same orientation. When you look at them, their antecedent, their character, their behavior, it fits that of Wumi. It fits that of Wumi 100%. You will hear it from, they have this conviction within them. Some of them will even say it outrightly how they treat their husband. According to what we heard, one of this lady, the one that they are screaming her name here and there, said, oh, she had locked her husband up in prison in the US. And Karimo once said that her own family had instructed her, told her to jail her husband, that she should fake something to jail her husband. This is a terrible world that we live in. It's a terrible world. I mean, this guy had not done anything. They just woke up and said, look, this guy is useless. Fake something. We will support you as family. Let us prepare something again. Let us set this guy up so that he will be arrested. Do you know why? It's not because they don't like the face of the guy. No. One, the guy is not pulling in a lot of dollars. And it's all about money to them. So to this group of wicked people, I'm talking about Wumi's family now. Karimo said it live on camera. These people advised her, told her what to do. They said they were even going to support her in the US to lay allegations against on her husband, just to have the guy jailed. If you see melanated people, brown-skinned people in the US or in Europe in prison, more of it in the US. This is what they do. Why? Because they need to rely on the system. Once Karimo does that, the government will take full responsibility Of their children. The government will pay premium, meaning each child would have the amount of money that the government will pay. This is what she needs. A lot of money will be paid on those children. Money that they believe the man is not paying. This is what most of them do. They just wake up one day, family and friends, they sit together and say, "Hey, look, this is what you should do." And this guy will come home without suspecting anything. Just a slight quarrel or something will come up and she will injure herself and begin to scream, "Oh my God, oh my God." And the guy will be like, "Hey, what happened? What is this?" He's not suspecting anything. To him, it's probably one of those quarrels that they normally have. Something that he doesn't understand. Just back from home, the woman is trying to press your button. She injures herself and say the guy did this so that the guy can end up in prison. Then the government will begin to roll in the cash. That was what they were plotting. This is the same they said this one did, this lady did too in the US there. They jailed their husband. Dangerous women. So if we connect this to what happened to Mohbad, it will make you understand that there are certain families that you should not connect to. There are certain families that you should not marry from. There are certain families that you should not have anything to do with. There are certain families that you should not even be friends with. There are certain families that you should not even eat in the same plate. There are certain families that you should not even say hello to. Only bye, bye, bye. What a pity. What a pity. You heard it all. Even though they are all at each other, trying to argue about or challenge each other on material things. What do you have in the US? Do you have a car? Do you have this? Is it on loan? Did you buy a mortgage? Did you buy a house on mortgage? Is your house mortgage? This and that. Even though they are all about their personal, which basically is what most Nigerians do. Compete with each other. Look at my car, is 2020 something model. Look at you, you are living in council house, council flat. You're living on. That is what they do. Unhealthy competition, always at each other's neck. I want to shine. I'm better than you in the US. I am the highest paid, this and that. They bring the same character, the same attitude of Wunmi. It is deep. It is so sad. Still on justice for Mohbad, we are asking the same question. What happened to Mohbad? That's the question we're asking. What happened to Mohbad? Why is it that you guys have created a kind of association of wicked women joined together against justice for a victim, for someone who is no longer alive? Why is there so much wickedness in this world? This world is full of terrible wickedness. I don't know what you guys think of what's going on here. It's a terrible, terrible situation. It is a situation that you cannot even see humanity in. You cannot see it in it. It's full of darkness to see people gather together, plotting against the victim. All they care about is the person that is involved should not be punished. Oh, Baba Mohbad is that, this and that. Let us even remove Baba Mohbad, Mama Mohbad, whatever. Let us look at Mohbad and look at the scenario, the situation, the events surrounding the demise. How come Wunmi is never present, saying the only thing she saw is that the nurse gave injection? Okay, if that is the case, so where is the nurse? Where is the nurse? And what about the railing that got broke? Why is there no talk about it? Why is Wunmi not saying the railing that got broke? This is what happened in our house that broke the railings. Because she need to remove herself totally. She cannot in any way mention any kind of fight, altercation between herself and Mohbad. But there was. And if we even remove this fight or no fight, what about DNA? How come DNA is something that is so big? It's as if the request is a life sentence. That's how it appears to be.
To Wunmi. I'm sure if Wunmi had done with the DNA of a thing, things would not be this ruffled up. But it is glaring the kind of family they are from. If Wunmi is from a respectable family, they would have told her, "Look, we cannot keep pressing on this issue this long. Let us remove dirt from our name, from your image, because we don't know what will happen in the future." But because these people are a bunch of wickedness, they would have advised her to get the paternity testing done, at least to clear certain things. And I will tell you guys the truth. I've repeated it several times. I said, apart from money that they stole prior to the demise of Mohbad and when Mohbad passed away immediately, and of course, money from donation, the huge mega money that they are waiting upon, that they've not gotten access to due to the uncertainty about paternity of the so-called Mohbad son. Wunmi, if truly that child is for Mohbad, she would have easily, willingly, officially done DNA test in three places. At first, Shekpeteri, our mentor, was saying, Wunmi said she doesn't have money. Immediately, some people were willing to pay. They shut that part down. They said, "Go through the law. Go through your lawyer." Lawyer sent for Wunmi to get Liam available. She changed again and said it is not possible. According to this and that, Mohbad accepted this and this. So it is clear that that child is not for Mohbad. Because the easiest is to get DNA done rather than circumventing. The easiest is to get DNA done so that the money that they are waiting for, the mega, they would have been touching a little bit of it, hiding under the pretense that they need to take care of Liam, that they need to take care of his education, they need to take care of this and that, his feeding, they need to be in a well protected, secured environment, and they need money. That in as much as this child is for Mohbad, investigation on what bind Mohbad can go on. There is no problem, but the child has to be taken at least. But because they know that that child is not for Mohbad, that is why it is difficult, very much difficult for Wunmi to get DNA done. It's as simple as ABC. No, you don't need rocket science to know that that child is not for Mohbad. That child is not for Mohbad. And I'm sure that a test has been done secretly, not with Mohbad's remains. No. By using Mohbad's relative or mother. And they found out that there is no close relation between the two or between them and whoever they tested with. They found out that. It's as simple as that. Their hope is that this will go away, but this will not go away. Thank God for social media. Thank God for you and I. Still on Justice for Mohbad. See you guys in the next update.